Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹ jẹ́ ká jí gbogbo ọkàn tó sùn lọ. Kájílẹ̀ ká jí gbogbo ọkàn tó sùn lọ.
Ìwọ àtèmi ló lè gbé Nàìjíríà ga, ẹ jẹ́ á múra. In whichever way that you can contribute your own quota, please don't hesitate to do it. Àfọwọ́sowọ́pọ̀ wa, òun ló ń gbẹ́rù dórí, òun náà ló bá gbé Nàìjíríà débi gíga. Ìgbà tí wọ́n bá ṣe ojúṣe tiẹ̀, tèmi ṣe tèmi, táwọn ṣe tiwọn, so ó di dandan ká débi gíga. Ó di dandan kí Nàìjíríà kó gòkè àgbà, kí gbogbo àṣìṣe wa, kùdìẹ̀kudiẹ wa kó ṣeé ṣe.
Parí máa ṣe gbàgbọ́ pé tí aṣíwájú bá lọ bẹ̀, a lè máa ra àpò ráìsì wa ní 6,000.
My darling sister, má jẹ́ à expect miracle. Kí nǹkan tó bàjẹ́, ó ṣeé ṣe kí gbogbo wa gbárùkù tí nǹkan kó má bàjẹ́. Nǹkan tó bá wá bàjẹ́ lọ́jọ́ kan, ó ṣeé ṣe kó gbà wá ní oṣù 6 kí nǹkan tá bàjẹ́ lọ́jọ́ kan tó ṣe. So wá wò ó pé kí n ṣọjọ́ kan, nǹkan yìí ó ti kùdìẹ̀kudiẹ tí ń bá a látẹ̀yìn. So ó máa jẹ́ ṣíṣe nígbà tí gbogbo wa bá gbárùkù tì, tí gbogbo wa ń sọ pé èmi ìwà bàjẹ́ má ṣe kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ corruption, ọ̀rọ̀ pé nǹkan ò dáa tó, gbogbo wa náà ni o, kì í ṣèjọba nìkan. So àtúnṣe yẹn ó bẹ̀rẹ̀ látorí mi, ó bẹ̀rẹ̀ látorí ẹ̀ títí dáwọn tá a bá fi síbẹ̀ kan ṣàṣìwájú fún wa. Nàìjíríà sì máa dáa lágbára Ọlọ́run. Lọ́lá àwọn tó tẹ orílẹ̀-èdè dó, ó máa dáa. Orúkọ mi ni Olóyè Fọláṣadé Tinubu Òjó, Ìyá Ọlọ́jà General pátápátá.
Ewé orí ìjì lajá o. Àbáṣẹ ẹni àbáṣẹ kò foríjì wá, ewé orí ìjì lajá.
Gbogbo ẹgbẹ́ ọlọ́jà sọ wípé ewé
orí ìjì lajá.
Fún gbogbo Nàìjíríà.
Ewé orí ìjì lajá o. Ẹni àbáṣẹ kò foríjì wá, ewé orí ìjì lajá.
Àwa ọmọ Fọláṣadé sọ fún gbogbo Nàìjíríà wípé ewé orí
ìjì lajá lajá, ewé orí ìjì lajá.
We are going to Aso Rock. We are going to Aso Rock. Aso Rock. Aso Rock. We are going. Over to
One thing that we cannot take away from Swaga, there are three payoff lines of action, of passion, and a vision. It's only people like this that have strong vision. And like the chairman had said, when you have a strong vision, you need to have a strong passion. I can see that passion in Swaga. And finally, they have put their passion and the big vision they have into action.
Kókó lè kókó, kókó lè kókó.
Mo fara mọ́, èmi fara mọ́ Swaga.
Ẹ jẹ́ ká jí gbogbo ọkàn tó sùn lọ. Kájílẹ̀ ká jí gbogbo ọkàn tó sùn lọ.
Ó máa lọ bẹ́ẹ̀ ni a fẹ́ dúpẹ́ lọ́wọ́ chairman ìtọ́ bẹ̀rẹ̀ yìí lágbára Ọlọ́run gbogbo àtàwà bíi la máa jọ wà ń bẹ̀ jọ inauguration àjọ máa wà á ní kú sọ́nà bí èéfín o. Báyìí fẹ́ ṣe yìí, ó máa ó ti kúrò ní South West, à ń lọ national ni, à ń lọ kí ni, à ń lọ national. Bó ṣe máa Ọlọ́run á dúró tì í sà. Thank you very much and welcome to Lagos once again. Thank you.
Wájú ṣé wọ́n máa ń lé. Swaga 23 rẹ̀ àní ṣé wọ́n máa ń gbọ́n lé. Ọmọ lọ́dọ̀ rẹ̀. Ọmọ lọ́dọ̀ rẹ̀. Ọmọ lọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká dìbò fọ́kọ tó sùn lọ. Ká dìbò fọ́kọ tó sùn lọ. Ẹ jẹ́ ká dìbò fọ́kọ tó sùn lọ.
Ṣé rí orin tó kọ yẹn?
Tí gbogbo wa ta bá sọ̀rọ̀ lóhùn kan, àní nǹkan tó wà lẹ̀ yìí kò ń ṣe pé wọ́n zone ẹ̀ fún wa o. Constitutionally is not done that way. The only way out ní kí ẹnu wa kò. Tẹ́nu wa bá kò, a máa eject from other states, but àwa tajẹ́ ti South West, ó yẹ kí candidate míì kó má jáde, because tá a bá gbé any other candidate, wọn ò ní fear. But with Aṣíwájú, Ọlọ́run bá mọ̀ pé the sky is the limit. Tẹ bá dẹ̀ mọ̀ Aṣíwájú, ẹ rí i pé àkàndá ẹ̀dá ni. 8 years tó fi ṣe government in Lagos State, no allocation, and achievement wọn kò tí ì sí ní gbogbo Lagos State. Mo rántí ìgbà tí èmi lọ sí politics ní Kòsọ̀fẹ́ nígbà yẹn tó fi wà ní second term tó fẹ́ lọ táwa l'Ábùjá nígbà tá a ṣe congress, tó wá ní tí gbogbo àwọn governors tí ń bọ̀ tí ń bọ̀, gbogbo wa ń bọ̀, báṣọ́ọ̀lù ṣe ń bọ̀, wọ́n ní bí gómìnà gbégbá bó gbégbá ò, Bọ́lá ni yóò máa pàṣẹ. Bí gómìnà gbégbá bó gbégbá ò, Bọ́lá ni yóò. Ẹ wá wò ó, ṣé kò pàṣẹ ni? Ọ̀ṣọ́bà wọ́n bínú gánjọ́ yẹn, but to God be the glory. Àrí gbogbo ẹ ṣe lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kó wọ́n aṣọ kan o. Ẹ ṣeun, thank you very much.
Please, can you put your hands together as Senator Ganiu Olanrewaju Solomon.
The previous speakers. I'm here to speak for 2 minutes on behalf of the political leaders in Lagos. If you choose to speak about Bola Ahmed Tinubu, you will agree with me that one day may not be enough. However, I've chosen to speak on two items. The first one is about leadership. He has demonstrated that to be a good leader, you must have certain things which our keynote speaker pointed out a while ago. And another thing, if you are to be a very good leader, people must look at you as a mentor. A lot of us, a lot of politicians, whether you are from Lagos or from outside Lagos State, wish that they have a mentor like Asiwaju Bola Ahmed Tinubu. He's a mentor to almost every one of us. Is it because of his activities, because of his diligence, because of several things? And if we look at every other thing that he has done, there's no other two way about it. And you want to progress, you want Nigeria to make a lot of progress in 2023, you have little choice, little or no choice than to proclaim and present Asiwaju Bola Ahmed Tinubu as our presidential candidate and make sure we do vote him as the president of Federal Republic of Nigeria 2023. Thank you so much.
This is the man that is spokesman emeritus. This is the one that advised MKO Abiola until he became the president-elect. And this is the man that is leading us to canvass, to sensitize, and to galvanize support for our own great Asiwaju of Nigeria. Let's give our chairman, distinguished Senator Dayo Adeyeye, a rising ovation, please.
Very much. Thank you, please. I want to shout the slogan of Swagger, and I want everybody to join us in shouting it. Let this all shake. For those who don't know it, when I call the first swagger, you will say vision. When I call the second one, you will say passion. When I call the third one, you will say action. Abbreviation VPA, vision, passion, action. Swagger, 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 action. Vision, passion, action. That is swagger. Now we also have our own song that we used to sing. On your mandate we shall stand. Everybody. On your mandate we shall stand. On your mandate, on your mandate, Bola, on your mandate we shall stand. One more time. On your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate, on your mandate, Bola, on your mandate we shall stand.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kilarigbo TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka o.
Ọ̀rọ̀ sùnùkùn.
Kí gbogbo ẹ̀yin ará lé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Ó máa rí kó bá yẹ ṣètìlẹ́ bàbá rẹ̀ lónìí.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo
Ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé gbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn, tán bí wọn mọ́, tó gbọ́ mi. So èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Tẹ bá edit fíìmù tó tẹ́ bá tí ì fi orin sí, tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
KILARIGBO Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboliveTV, Facebook Kilarigbo, lórí Twitter @Kilarigbolive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kilarigbo.
Ẹ káàbọ̀ lórí ètò Kilarigbo.
Orúkọ mi ni Links Otu the Fast Back Guy.
Yọlá Badmus.
Bukky Wright. Lámìdé.
Eva.
Jimmy Jack.
CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kilarigbo. Kilarigbo.
Kilarigbo. Kilarigbo.
Mo wà ń bí.
Kilarigbo.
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 Kilarigbo. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kilarigbo.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kilarigbo.
Kilarigbo.
Ètò gidi ni o.
Kilarigbo.
Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo.
Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kilarigbo.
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 Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kilarigbo.
Mílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lè rí gbọ́.
Máa wo program yẹn.
Kilarigbo.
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 Kilarigbo. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò. Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kilarigbo náà.
Kilarigbo.
Kí ni gbogbo wa rí gbọ́?